Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ màmá fún gbogbo ọmọ Nàìjíríà lásìkò yìí, ìyẹn Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ó mà ti tú àṣírí lórí àdó olóró, ìyẹn bọ́ǹbù tí ìjọba Amẹ́ríkà tí wọ́n wá jù sórílẹ̀‐èdè Nàìjíríà nínú oṣù kejìlá ọdún tó kọjá, tó sì jẹ́ pé lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ìyẹn United States of America, ìní Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ọmọ bíbí ìpínlẹ̀ Delta, ń ló ti lọ tú àṣírí yìí nínú ọ̀sẹ̀ tí wàá lò kọjá yìí. Ẹ rántí wípé ní ọdún tó kọjá, pàápàá ní nǹkan bíi oṣù kẹwàá, ìní ààrẹ Donald Trump tó orílẹ̀-èdè Amẹ́ríkà ń ló kéde orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó léwu fún àwọn Kìrìsìtẹ́nì láti gbé, ìyẹn country of particular concern, nígbà tó jẹ́ kó di mọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì nìkan ṣoṣo ní làwọn afẹ̀míṣòfò ni wọ́n pa ní Nàìjíríà, èyí tí ìjọba Nàìjíríà tó tètè fèsì sí pé kò sóòótọ́ ń bẹ̀, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n pa Nàìjíríà, tó sì jẹ́ pé nítorí eléyìí ìní ààrẹ Donald Trump ló ṣe lérí pé bí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ológun Nàìjíríà tí wọ́n ń wo ìpànìyàn náà níran, bí wọ́n bá tètè wá nǹkan ṣe sí i, níṣe ìní òun yóò kó sójà wọ Nàìjíríà láti wá dojúkọ àwọn afẹ̀míṣòfò náà. Ṣá ọlọ́gànjọ́ òru ọjọ́ kejì ọdún Kérésìmesì ọdún tó kọjá, the 26th of December 2025, ìní àwọn ọmọ ológun Amẹ́ríkà ìní wọ́n ju àdó olóró, ìyún bọ́ǹbù, sí agbègbè kan tí wọ́n ń pè ní Bauni Forest ní ìpínlẹ̀ Sokoto, tó sì jẹ́ pé níṣe ni ariwo ń lọ sọ lórí ẹ̀rọ ayélujára lẹ́yìn ìgbà tí Donald Trump tó lọ kéde yìí lórí ẹ̀rọ ayélujára ẹ̀. Ṣá ọlọ́sẹ̀ tó kọjá tí Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu tí ó lọ síbi àwọn ètò pàtàkì tó ní ṣe pẹ̀lú àdúrà, ìyẹn National Praying Day, tí wọ́n ṣe l'Amẹ́ríkà, ìní ó máa ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìròyìn Amẹ́ríkà kan tó ń pè ní Fox News Digital. Níbẹ̀ ìní wọ́n sì ti bí léèrè pé kí ló rí sí bọ́ǹbù tí Trump wá jù sí orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìjọba ọkọ ẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu ní inú àwọn dùn púpọ̀ fún bọ́ǹbù tí Donald Trump wá jù. Kódà ó ní ìbùkún ńlá ló jẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ kó di mọ̀ pé àwọn tó ń retí irú ẹ̀ sí, pàápàá ní ilẹ̀ Haúsá, látọ̀dọ̀ ààrẹ Donald Trump. Ṣá o, nígbà tí wọ́n bi Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu léèrè pé kí ni nǹkan tí òun àti ọkọ ẹ̀ tí wọ́n tún ń ṣe lórí ọ̀rọ̀ ààbò Nàìjíríà, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu ní àwọn ò dákẹ́. Ó ní nítorí ìdí èyí lọ́kọ òun fi pàṣẹ pé kí wọ́n gba àwọn ọlọ́pàá tuntun bíi 50,000, 50,000 police. Ó ní lára ìgbésẹ̀ tí ọkọ òun tó gbé, ó ní bó ṣe pàṣẹ pé kí gbogbo àwọn ọlọ́pàá tó wà lẹ́yìn àwọn èèyàn pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà, èèyàn very important personalities, kí wọ́n gbà wọ́n kúrò láti máa dáàbò bo aráàlú. Àwọn ọlọ́pàá tó ní wọ́n tó bíi 11,000 inú ló ti kúrò lẹ́yìn àwọn èèyàn pàtàkì báyìí, tó sì jẹ́ kó di mọ̀ pé gbogbo eléyìí ó fi hàn pé ọkọ òun òun wọ̀nà àbáyọ sí ìṣòro Nàìjíríà.